Ẹnìkan lè máa gbọ́ wá sí Kàfílà Àdògán, kó má jẹ́ni tó ń gan tí ò lọ́jọ́ wájú mọ́. Ẹni tí ń mutí ṣe bá rí tó lọ fún ọmọ lọ́mọ lọ́tí ló tẹ̀lé, tí wọ́n fi àzákàrí yọ oyún láti inú Àdògán ẹ̀, tó lọ ọtí ọtí ẹ̀yìn ẹni kò yọ̀gò lójú, ṣó fọ́ lójú ni? Ṣàdògán fọ́jú ni tó fi ń gbégbò káàkiri àtọ̀sán àtòru àtàlẹ́ igbó ní nínú ìgbésí ayé ẹ̀? Ó lè body count tí wọ́n bá béèrè, òun fúnra ẹ̀ ò lè mọ oyè ọkùnrin tó ti wọbẹ̀ rí láyé. Tó bá ti rí báyìí, ó ń lọ ni. Tó tún wá ń ṣe fáàrí pẹ̀lú bàjẹ́ òun ńlá kí ní ọkọ wa àdá ìyà níwọ̀n tó ń ṣe, tó ń pèrè ẹni dáhìn lórí social media. Òun wá ń ṣe bí àwọn, òun ṣe bí mandikis. Inna lillahi wa inna ilayhi. Mandikis àgbà. Wọn á lọ́kọ mẹ́ta pọ̀ lẹ́ẹ̀kan náà, òun lọ́kọ, ìyálé, ìyàwó àti ìyàwó kẹta, ó dẹ̀ tó ń ṣe fáàrí lórí ẹ̀. Lára ẹ̀ṣẹ̀ tí bàbá yìí ṣe ni pé terrorism, ká máa pààyàn lọ́nà tí ò dáa lórúkọ Islam, banditry, kò sínú Islam. Ṣèbóhùn lẹ̀ṣẹ̀ tí bàbá yìí ṣẹ̀ wọ́n tí wọ́n fi lọ collaborate pẹ̀lú Gumi nílẹ̀ Haúsá lónìí nísìn, tí wọ́n fi dọ̀rẹ́ ẹ̀ nítorí pé wọ́n fẹ́ jagun pẹ̀lú Mudiru Markaz. Kí lẹ̀ṣẹ̀ bàbá yìí gan? Ọ̀rọ̀ Kàfílà Àdògán, sọ pé Kàfílà tẹ́mi fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, Àdògán ni. Sọ pé Kàfílà pọ̀ láyé, Kàfílà sì ń káàkiri, wọ́n pọ̀ káàkiri, Kàfílà lè pọ̀. So àmọ́ Kàfílà tí mo fẹ́ wí, Kàfílà Àdògán ni. Ìyẹn lọ pé ọ̀rọ̀ tí Kàfílà Àdògán tó sọ sí àfa wa, bàbá wa, Maulana Mudirul Markaz, adamallahu hayatahu. Ìbéèrè tó yẹ ká béèrè ni wípé kí ni ọ̀ràn tí Mudirul Markaz dá lọ́dọ̀ rẹ̀? Ṣọ̀pẹ́ ni a bá pè ládògán, kò sí igi tẹ́ ẹ kó sínú àdògán tí ò wọnú ẹ̀, kò sí igi tẹ́ ẹ kó sínú àdògán. Bí èèyàn bá ń ṣe fáàrí lórí ìranù, tó ń ṣe fáàrí lórí ìbàjẹ́, tó ń ṣe fáàrí lórí àìló ayé dáadáa, kí ló kù? Kò sí nǹkan rí lọ́dọ̀ rú ẹni bẹ́ẹ̀. Àfi ká bẹ Ọlọ́run kọ́lọ́run ṣàánú rẹ̀, kó yọ wàhálà tí ń bẹnu ayé rẹ̀, kó yọ kúrò, torí pé kò mọ́ ti ń ṣe mọ́, kọ́lọ́run wá ṣàánú ẹ̀. Náà ẹ rí i pé ọ̀rọ̀ tí ẹni tá a pè ń Kàfílà yìí wá ń sọ sí Mudirul Markaz, kí làwọn ọ̀rọ̀ náà? Kí ló sì bí? Àkọ́kọ́ ni pé àkọ́kọ́ ní ìfura ni. Arábìnrin ní ń wọ́nà tipẹ́tipẹ́ láti ṣe tó ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe yìí. Ó ti fẹ́ ṣe é tipẹ́, ó ti fẹ́ ṣe tipẹ́. Bẹ́ẹ̀ bá sì ní ìfura, ẹ rí i pé bí ó ti bẹ̀rẹ̀ nígbà kan, ó ní àmọ̀ràn fún Mudirul Markaz níbi ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nù, torí pé òun rí i pé àwọn èèyàn ń ṣe bí èèyàn bá sì sọ̀rọ̀ Mudiru lọ́nà tí ó dáa, àwọn èèyàn ò wò tí ó pọ̀, viewers yẹn ó pọ̀, ẹni tí ó ṣe ààrẹ ó pọ̀, torí pé bàbá ní lọ́ta kò kọjá nǹkan yìí bí ẹ ṣe pé torí tọ́lọ́ntà ní Muhammad sallallahu alayhi wa sallam. Àkọ́kọ́ nù ni. Ẹlẹ́ẹ̀kejì, ò kọjá wípé iṣẹ́ bàbá rẹ̀ tó gbé dání wọ́n fẹ́ fọ́. Àwọn kan fẹ́ fọ́ Markaz láwọn tí wọ́n já sí pé nínú àwọn dàkìlíyà àtàwọn kọ̀ọ̀rìjíyà, ara inú ilé ń bẹ́ńbẹ́, ara àta ń bẹ́ńbẹ́, torí pé bí kúlé ò bá pa ni tòde òní pààyàn. Wọ́n wá ń sowọ́pọ̀ àwọn èèyàn náà, èmi ń bẹ ọmọ kéwú, èmi ń bẹ olólùfẹ́, wọ́n fẹ́ fọ́ Markaz. Gbogbo ọ̀nà láyé ni wọ́n wá ń gbà láti máa bá bàbá nílò kọjẹ́. Ẹ lọ́wọ́ Mudirul Markaz. Mo tún fi Ọlọ́wọ́n bá mi tó láyé àtọ̀run búra lónìí, lọ́wọ́ Mudirul Markaz. Wallahi, èèyàn yẹn máa dá tán o, àmọ́ Mudirul Markaz dalẹ̀ dá. Wallahi, èèyàn yẹn dá tán o, àmọ́ tó bá lé èèyàn dá, Mudirul Markaz dá púpọ̀. Kódà àwọn ọ̀tá Mudiru gan mọ̀. Àmọ́ ni pé ẹ lọ ṣọ́ gbogbo àwọn tí ń sọ̀rọ̀ Mudirul Markaz yẹn, bóyá wọ́n ń lo ìwà kan àbí ìṣesí kan wọ́n fi ń lẹ̀ sí Mudirul Markaz lára. Wallahi, ẹ padà bá pé ìṣesí yẹn ń bẹ lára wọn. Náà yíyá bíbí ọ̀nà wọn kọ́kọ́ jìnnà síra tó ń fira rẹ̀ kẹgbẹ́ wọn, ọ̀nà jìn. Tá a bá ń sọ̀rọ̀ bíbí, ẹ lọ wo Sheikh Adam, ẹ wo apá àyà wọn, ẹ wo apá bàbá wọn, Ọlọ́run ò ní kí àbùkù wà ń bẹ̀. Náà ìkànnù tá a bá wá kú ń bẹ̀, tá a wo náhíyà tàrbàwíyà, náhíyà bí wọ́n ṣe gbà kọ́ wọn lẹ́kọ̀ọ́, ṣèyàn gbọ́dọ̀ fi irú òun nì máa wé Mudirul Markaz lọ́mọ tá a tọ́, tá a pe àwọn wòlíì Ọlọ́run kan wá sọ lóókọ. Lára ẹ̀ṣẹ̀ tí bàbá yìí ṣe ni pé terrorism, ká máa pààyàn lọ́nà tí ò dáa lórúkọ Islam, banditry, kò sínú Islam. Ṣèbóhùn lẹ̀ṣẹ̀ tí bàbá yìí ṣẹ̀ wọ́n tí wọ́n fi lọ collaborate pẹ̀lú Gumi nílẹ̀ Haúsá lónìí nísìn, tí wọ́n fi dọ̀rẹ́ ẹ̀ nítorí pé wọ́n fẹ́ jagun pẹ̀lú Mudirul Markaz. Kí lẹ̀ṣẹ̀ bàbá yìí gan? Ààrẹ nìkan tó wà kí ó sì bàbá yìí, ó jí òun lówó, ó gbá òun, ó já òun lólè, ó ṣàṣemáṣe pẹ̀lú ọmọ òun, ó ṣàṣemáṣe pẹ̀lú ìyàwó òun, ó ṣàṣemáṣe pẹ̀lú nǹkan ní òun. Ààrẹ nìkan kan, alhamdulillah, yá owó kan náà wà pọ̀, ó gbé sálọ. Ààrẹ nìkan nù yín. Ẹnu tí bàbá yẹn ń pariwo náà kọjá yìí pé àwọn àhàdísù kan bẹ tó ń dọ̀tí Islam. Hunaka ahadithun tudannisul Islam war rasul. Àwọn àdísì yẹn ń dọ̀tí Islam, ó ń dọ̀tí ànábì, tó sì já sí pé àdísì yẹn ó já wọnú àwọn ìwé látọ̀dọ̀ àwọn ọ̀tá ẹ̀sìn ni. Torí àwọn ni wọ́n kọ́kọ́ mọ nǹkan kọ, àwọn ni wọ́n kọ́kọ́ ní máṣíìnì tá a lè fi tẹ nǹkan, wọ́n rí tàlùkùránù ṣe. Ṣé yẹn ni bàbá yìí ṣe pé òríyá tó dìníyà kíkà jẹ́ kẹlẹ́sìn ó ṣẹ̀sìn rẹ̀, lakum dinukum waliya dini. Ẹ jẹ́ kí mùsùlùmí ó ṣẹ̀sìn ẹ̀ torí pé Ọlọ́run ló fẹ́ kó wà. Ẹ jẹ́ kí Kìrìsìtẹ́nì ó ṣe tiẹ̀, Ọlọ́run ló fẹ́ kó wà. Ṣé yẹn lọ̀rọ̀ tí bàbá yìí dá? So ara tí bàbá yìí sọ ni pé akhlaqur rasul, ìwà tánàbí ní tá a fi ń ròyìn ànábì, kò sí lára àwa tá à ń pera wa ló ń sún náà, kò sí lára wa.
Àti pé ara ìṣẹ́ tí bàbá ìṣẹ́ ni pé ìwà táwọn wù ń bẹ̀, ìwà sàlàfíyà yìí, arakatun sayasiyatun, araka kan ni, movement kan ni tó jẹ́ political movement láti destabilize Muslim organization, láti má jẹ́ kọ́rọ̀ wọn jọra wọn, láti má jẹ́ kọ́rọ̀ wọn yéra wọn ni wọ́n torí ẹ̀ gbé kalẹ̀. Amẹ́ríkà sì ni, àtàwọn Zionist, àtàwọn Jewish. So àwọn mùsùlùmí ṣe ń tẹ́ fẹ́ ni pé ọ̀rọ̀ ẹ̀ ní jẹ́ kan. Kí lọ́nà tí mo jíròrò sá tààrí mọ́ Allah pé ẹ má sọ ń tọ́lọ́run ṣe lẹ́tọ̀ọ́ dé wọ̀, bí kẹ́nìkan sọ pé wọ́n lè sin ajá. Ṣáwọn èlé ẹ wá mú topic kan wá tí mùdírù yìí wá treat, tó wá já sí pé àṣẹ̀yìn wá àṣẹ̀yìn bọ̀ tẹ́ ẹ torí ẹ̀ ń pe bàbá nìlá láyìí mọ̀kán yẹn. Ẹ mú topic kan wá tí bàbá yẹn treat tí ò padà rí bẹ́ẹ̀. Ọmọ ànábì òkú lọ́jọ́ ọdún léyà, èmi ti wí yìí òní 23, 24 years ago ló ti di wàhálà sí mi lọ́rùn. Ànábì ò lọ gbà ń wá ń sánmà, Ọlọ́run pa láṣẹ kó máa kírun ni. Ẹlòmíì má sì fẹ́ lè kú nítorí ẹ̀ pẹ̀lú àwọn irọ́ tí ò sínú Al-Qur'an á dẹ̀ mọ́ lu mọ́. Èyí kò jọ wá lójú, kò yẹ kó jọ wá lójú, torí pádò gan lòun kò dẹ̀ sígi tí wọ́n lè kó síbẹ̀, kò sígi, kò sẹ́ni tí ò lè kógi síbẹ̀. Ṣe èèyàn rẹ̀ kan nígbà tí èèyàn bá ń ṣe fáàrí pé òun ní tíra fátàǹpàkó ní o, inna lillahi wa inna ilayhi raji'un. Ṣé wọ́n wá sọ fún ẹ pé tíra yẹn ọ̀rọ̀ Ìsìláàmù ní sọ? Tíra àtàǹpàkó tí ń wí kò yàtọ̀ sí irú ọ̀rọ̀ táwọn bàbá wa ńlẹ̀ Yorùbá máa ń sọ wípé obìnrin tó bá nípọn lẹ́yìn ẹsẹ̀, obìnrin tí ń bá ń torí rìn, obìnrin tí ń bá ń fẹsẹ̀ tilẹ̀, tí wọ́n máa sọ pé eléyìí oníjọ̀gbọ̀n ni, oníkíní kan ni nínú òye wọn. Tíra yẹn èyí ṣe tíra Islam, tíra àtàǹpàkò. Ṣó mọ̀ pé tíra náà wà ó tí ì sọ yìí fún wa tó sọ wípé bẹ́ẹ̀nu èèyàn bá ṣe rí lábẹ́ rẹ̀ ó ti rí? Kí wọ́n máa fi tíra yẹn ṣe báyìí pé òun ní tíra kan, tíra tí ò wúlò, òye lásán ni. Èmi ò rí bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀. Àní àwọn àkọọ́lẹ̀ àwọn tíra kí wọ́n yé ṣe tíra Islam, tíra táwọn èèyàn kan kọ, wọ́n kọ̀kọ̀ nǹkan ńlá kan ẹ̀dẹ̀ máa sọ pé tíra tíra, pé bí ìgbà tí wọ́n kọ̀wé náà ni. Alukur'ani nìkan ní tíra tó fàlù lọ́dọ̀ mùsùlùmí. Gbogbo èyí tó kù, ẹbí ìgbà táwọn èèyàn kọ̀ nǹkan ni, irọ́ lè wà bẹ́ẹ̀, èyí tí èsì lè wà bẹ́ẹ̀. Ṣèbárí táwọn èèyàn náà kọ tí wọ́n ní bá bẹ́ èèyàn bá ti rí lẹ́ẹ̀fì mọ bí bẹ́nu èèyàn bá ti rí lẹ́ẹ̀fì mọ bá bẹ́ẹ̀ rẹ ti rí. Ẹ̀yin ẹwẹ́nu àdògán ẹwẹ́nu tẹ́ fi mọ̀ pé nǹkan ṣe, nǹkan ṣe, ò dánlé, ò dáńta, ò balẹ̀ yín jẹ́, ò wá ń fi ẹwẹ́ni tó tó lé wọn ṣe tó lè ríbi tọ́ka sí. Ìwọ tó lágbà ńlé yín, tó lẹ́nìkan tí wọ́n ń fọ̀rọ̀ lọ, àbẹ́nìkan tí wọ́n ń sọ èyí tẹ́ fi mọ̀ pádògán ilé ẹni tó jókòó ní jókòó ìyá àyàwó, tó sì tún jókòó ní jókòó bàbá àyàwó, tó wá padà tó wá lóyún fún ọkọ tí wọ́n fi so yìgì ọmọ tó já sí pé òun gangan ló tọ́ ọmọ ìyá kan náà, bí ọmọ bàbá kan náà sì ni wọ́n. Ológun ọdún lòún gbà lọ́wọ́ rẹ̀, ọ̀dọ̀ rẹ̀ ló sì gbé, òun ló tọ́, òun ló jókòó introduction fún gẹ́gẹ́ bí ìyá àti bàbá kan. Wá tún ká ẹ mọ́dì wípé òun á rí àtàǹpàkò ẹni yẹn náà gẹ́gẹ́ bí ìwèrè ara ẹ̀, òun á tún fa ẹni yẹn mọ́ra, ẹ̀ wá jọ ń bára yín sùn débi pé ọmọ tó tẹ́ ti sopọ̀ tẹ́ ẹ pé èrò láburú ẹ lórí tí wọ́n ṣe ìyàwó, kó wá já sí pé wọ́n ló padà fẹ́ sọ́mọ ni wọ́n. Ó mọ̀ pọ́rọ́ àtàǹpàkò yìí àdánwò nínú ìgbésí ayé ẹ̀ tó ń ba ayé rẹ̀ jẹ́ lọ. Àtàǹpàkò yìí ló ba ayé ẹ̀ jẹ́ débi tó dé yẹn. Ó lọ́wọ́ àtàǹpàkò ẹsẹ̀ àbúrò ẹ̀, ọkọ tábúrò ẹ̀ mú wálé, ó dẹ̀ tó ń fi ń ṣe fáàrí lórí social media. Ẹ èmi ló kọ́kọ́ like tẹ́lẹ̀, òun like. Ah, eléyìí ò mọ tó ń ṣe o. Wallahi, ẹni tó ń mọ́mọ kéwú lọ ọ̀dọ̀ ọrú àdògán kàfílà àdògán yìí, wàláhì, àwọn ẹni yẹn ó ti wọ́n ti júwe pé ọmọ yìí bí ó ti máa ṣe tó róun fún rẹ̀. Gbogbo àwọn ọmọbìnrin tó kójọ tẹ́lẹ̀ tí wọ́n ń tẹ̀lé káàkiri, tí wọ́n bá ṣe wáàsí nígbà kan, níbi pé ó àtàǹpàkò ẹsẹ̀ àwọn ọkọ wọn ní gbogbo àwọn obìnrin yẹn fi sá lọ, torí gbogbo wọn ló fẹ́ rí pé òun gbogbo igi yẹn kọ́ ṣàkóso sínú àdògán rẹ̀ ni gbogbo ẹ̀ náà. Débi dráìfà ọkọ tọkọ ẹ̀ náà ń sọ lórí social media pé débi dráìfà wọn jọ lọ báyìí, wọ́n máa lọ hòtẹ́ẹ̀lì, wọ́n máa rún. Ìṣe eléyìí ṣe fi ṣe fáàrí tí ò nítumọ̀. Ẹnìkan lè máa gbọ́ wá sí kàfílà àdògán kó má jẹ́ni tó ń gan tí ò lọ́jọ́ wájú mọ́. Ẹni tí ń mutí ṣe bá rí tó lọ fún ọmọ lọ́mọ lọ́tí lọ́tẹ́ẹ̀lì tí wọ́n fi àzákà yìí yọ oyún láti inú àdògán ẹ̀, tó lọ ọtí ọtí ẹ̀yẹ́ ní kò yọ̀gò lójú, tó fọ́ lójú ni, ṣàdògán fọ́jú ni tó fi ń gbégbò káàkiri àtọ̀sán àtòru àtàlẹ́ igbó ní. Àwọn nǹkan kan tí mú díẹ̀ díẹ̀ yẹn pẹ̀lú tó máa ń ṣe ń wùwà bí wèrè, tí ó ń wùwà bí ẹni tí ò ní tìjú. Imagine, o mọ̀ pé nìkan dráìfà rẹ, o mọ̀ pé nìkan ọmọ iṣẹ́ rẹ, o mọ̀ pé nìkan ọkọ rẹ. Inna lillah. Ó tún wá lọ́kọ mẹ́ta pọ̀ lẹ́ẹ̀kan náà, òun lọ́kọ, ìyálé, ìyàwó àti ìyàwó kẹta, ó dẹ̀ tún ṣe fàárí lórí ẹ̀. Ìwọ kan náà ló mú barista ló sọ́ dìgbẹ̀wò dání, tó dẹ̀ tún sọ pé ọkùnrin ní ìdẹ̀ tó ń tí yẹn náà tó ń tọ́ba, tó sì tún wá nulẹ̀. Èyí ń jẹ́ ìyálé, barista jẹ́ ìyàwó, barista gbẹ̀wò dání jẹ́ ìyàwó. Arìndín tọ̀hún tó ń jẹ́ ọmọọṣẹ́ bíntù, ọmọọṣẹ́ bíntù tó wá kí ẹ tó lọ ra ògo, tó ra ọtí, tó fún lọ́tí mu, Tẹ́ẹ̀jọ́ ọmọ tí yó tó tún wá ń ró tó ẹ̀lì tó tún gbà tó tún fá tó ń gbà á, ọmọ yẹn ṣe ń ṣekúṣe. Ọlọ́run ló ní kó já sí pé ìwọ gan orí ẹ̀ wà ń bẹ̀. La ilaha illallah. Kí lọ́jọ́ orí ẹ̀gẹ́ tó ń ṣe báyìí? Ọjọ́ orí máa dàrú lọ́dọ̀ àwa àti kàfílà àdógán. Ọmọ ọdún mélòó ni wọ́n bó ṣe yíwo bọ́lọ̀ ṣe dẹ́ òun fi bàbẹ́ ẹ̀ òfin wé Sheikh Adam láti bó síbò. Gbogbo yẹn lórí Google nísìn kan type Adam Abdullah, Adam Abdullah, má fi àlè lórí sí Adam Abdullah, yóò fúnra rẹ̀ fún ẹ láyè lórí ní gbogbo ayé. Bó wà ní Sudan, bó wà lamẹ́ríkà, bó wà ní Japan, bó wà ní Australia, lórí Google ẹ̀ ṣáà kan type Adam Abdullah, á fún ẹ ní àlè lórí. Torí pé Adam yẹn wọn ò ní fún ẹ ní Adam ẹ̀mí yàtọ̀ sí Adam ìwúlá tọ́lọ̀ wọn bá tó fi ṣe awwalul khaliq àbí awwalul bashar. Adam ló tún máa rí. Ó yá, ẹ tún wá lórí Google yẹn, ẹ lọ tẹ Ahmadu Rufai, ẹ lọ tẹ Ahmadu Rufai, Ahmadu Rufai èyí tí ó fún yín, Ahmadu Rufai ti jọ́hun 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 inú àwọn sálàfù sọ́ọ̀lì ní ó fún yín, àfáà jọ́hun Ahmadu. Lọ type ìwọ náà, ẹ̀yin náà ẹ gbìyànjú ẹ lọ type Ahmadu Rufai. Tó bá type Ahmadu Rufai, lọ type Adam Abdullah, yóò fún ẹ ní Al-Ilori. Wá lọ type Ahmadu Rufai, Ahmadu Rufai tí ó gbé wá, Ahmadu Rufai jọ́hun, Ahmad ibn Ali Ar-Rifai ní ó fún ẹ, as-Sunni Muslim preacher tí èyí sọmọ Nàìjíríà rárá ní ó fún ọ. O kò sí, o lè dórí Google kó type Ahmadu Rufai kó fún ẹ ní Ahmadu Rufai kankan Nàìjíríà yìí, ká má wàá sọ lẹ Yorùbá. Ahmad Ali Rufai ní ó fún ọ, tóun jẹ́ nínú àwọn àfáà Sunni tí wọ́n jẹ́ nínú àwọn sálàfù tí wọ́n ti lọ. Àmọ́ lọ́wọ́ tẹ Adam Abdullah, yóò fún ọ ní Al-Ilori. Wà ń fi bàbá rẹ̀ òun gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ò ní làákàyè, ò ní làákàyè, ò tún wá ní tìjú, ó sọ tìjú nù. Ẹnìkan sì ń jókòó, yóò máa gbọ́ wá sí rẹ̀. Àwọn kan, ẹnìkan dẹ̀ ń tẹ̀lé ẹ lọ hajj, òun kó àwọn kan lọ Mọ́kà, àwọn ẹ̀dẹ̀ lérò pọ́lọ́ mọ́ dájí àwọn ní wọ́n tó yá gbé èmi gan tó bá tó ṣọ́ra tó bá rátà ń pàkó ẹ̀, àwọn èèyàn tó bẹ́ẹ̀ sọ lọ́nkó tó dé. Àwọn ṣẹnu jẹ́ ah, ẹ la ilaha illallah. Mi mọ̀ bóyá ẹ ti rẹ́nu aṣẹnu jẹ́ bẹ́ẹ̀ ah, tó wá ń ṣe fáàrí pẹ̀lú bàjẹ́ òun ńlá kí ní ọkọ wa àdá ìyà níwọ̀ tó ń ṣe tó ń pèrè ẹ̀ ní dáhìn lórí social media. Òun wá ń ṣe bí àwọn, òun ṣe bí mandikis. Inna lillahi wa inna ilayhi. Mandikis àgbà ẹ́ kàfílà wá ń ṣe bí mandikis lórí social media. Bobrisky gan fẹ́ bẹ́tà rẹ̀, bó fẹ́ bẹ́tẹ̀. Kí ló fi yàtọ̀ sáwọn mandikis pẹ̀lú tó ń ṣe lọ́wọ́ yìí? Níjọ́ gbé sàṣúdé àbúrò àdánwò tó gbé kalẹ̀, ó tún dé òtò ọba tàǹpàkò. Èyí tó kù ní ìsìn ni kò sọ pé káwọn èèyàn máa mutí torọ́ lọ́tí ní ìwọ̀ fún rẹ̀. Tó bá ń ṣe lọ́tí, máa ṣe wáàsí, máa yọ̀gò kú. Òun mutí ló tẹ́lẹ̀, òun bá àwọn ọmọdé àtọmọ tó kéré, òun mọ ọmọ kékeré, òun máa gbà làákàyè wá sọnù. Obìnrin bá yá àwọn èèyàn jẹ́ lọ́kàn ní kése. Wo bọ́lọ̀ ti ṣe é tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wo bó ti rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wà àwọn obìnrin gèlèbọ̀ gèlèbọ̀ lẹ́yìn rẹ̀, gbogbo wọn sá torí pé o ti fàtàǹpàkò, o ti fi gbá ọkọ wọn. Nígbà àdògán yẹn ti fẹ̀ jù, bẹ́ẹ̀ ló ti rí làdògán rí ẹwẹ́nu yáyáyá àfi bí àgbàrá, kò sí tó lè wọbẹ̀ tí ó tó ọmọ kékeré, ọmọ kékeré tí ọmọ ẹṣẹ́ lọ́mọ lẹ́yìn lẹ́yìn rẹ, ọmọ ẹṣẹ́ bíntù kó sì wá kí ẹ kí bíntù lọ́ra nǹkan àlejò wá, kí wọ́n sì ti fún ọmọ lọ́tí tẹ́ ti jọ mutí, tọmọ sì ń wọ tó yún ẹlòmíì tí ń bẹ níkùn ẹ tí ìyẹn dẹ̀ bàjẹ́. Kódà wọ́n lè lè tí wọ́n bá type ẹ̀, wọ́n bá type orúkọ ẹ sórí Google nísìnyí, sex tape ẹ ó máa jáde labalábá. Ó dẹ̀ tún ṣe fáàrí pé wọ́n ńlá ó ní tìjú. Àwọn kan dẹ̀ ń tẹ̀lé wọ̀ ìlọ Mọ́kà, ìwọ́n àwọn kan ń tẹ̀lé lọ Mọ́kà, ìwọ́n ìdẹ́ ń ṣiṣẹ́ hajj. Ẹnìkan ní làákàyè yóò lóye, yóò ní mọ́lẹ̀ lára, yóò ní wọ́n lòun fẹ́ bá lọ Mọ́kà. Hajj tó ti bàjẹ́ láti ilé kan tó lọ, torí pé àtàǹpàkò wọn ní Mọ́kà gan òní kò sèfù. Àbíwá àdánwò là ń dì? Ìwọ ta ló lè ṣe fáàrí pé irú ẹ̀ yìí kò ń bí ẹ lọ́mọ? Ìyàtọ̀ bá yọ owó nọ́lẹ́jì tí ń bẹnu làákàyè gbogbo tí ń ṣe yìí nínú ilé yìí, ò lẹ́ni tẹ́ǹkì ẹ̀ lẹ́ àwọn àbúrò gbogbo wọn ò ti gbọ́kọ wọn tán. Àtàǹpàkò yìí náà ló fi kó nǹkan sínú àdògán tẹ̀gbá àdògán nìwọ̀n tẹ́lẹ̀ gbogbo igi tó bá ti kó wọnú àdògán, gbogbo ẹ̀ ní wọ̀bẹ̀ ò wá ní tìjú, ò tó wá fi ń ṣe fáàrí nínú ìgbésí ayé ẹ̀. Ó lè body count tí wọ́n bá béèrè, òun fúnra ẹ̀ ò lè mọ oyè ọkùnrin tó ti wọbẹ̀ rí láyé. Tó bá ti rí báyìí, ó ń lọ ni, torí pé kì í release obìnrin. Tí èyí bá dẹ̀ release, àdánwò ni. Ẹ̀ lo ìyálẹ́yà oògùn, ẹ lọ́wọ́ medical. Obìnrin tí ó bá jẹ́ pé wọn ní release lásìkò, ẹ ṣe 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 bí kó tún ṣe tán kó tún rí mí ni. Irú àwọn tí ó bá wọn sùn gbọ́dọ̀ mutí, torí òun náà mutí. Àyà ni wàá sì ti mutí. Ìwọ yọgò gbó àtọ̀sán àtòrúṣe, ojú ń dùn ẹni sójú ẹ̀ kan fọ́ ni. Wọ́n á ń fi rẹ̀ wú àwọn èèyàn rẹ̀. Bàbá rẹ̀ ló bí ẹ lóòótọ́ o, àmọ́ ẹ lọ yẹ̀yà rẹ̀ wò.
Oníwàásí tí ò lọ́kọ, tí ò lẹ́nìkan, wọ hadith, ó rántí hadith nípa ayyu mamra'atin kharajat min bayti zawjiha, èyíkéyìí obìnrin tó bá jáde nínú ilé ọkọ rẹ̀, àbí min bayti zawjihi, min bayti zawjiha ni, min bayti zawjihi, obìnrin tó bá jáde nínú ilé ọkọ rẹ̀, dúnà ìdní, láì gbà yọ̀ǹda, la'anati al-malaika hatta tarja, àwọn màláìkà ó máa gégùn fún tí ó fi padà wá ní. Èyíkéyìí obìnrin tó bá jáde, ayyuma imra'atin kharajat min bayti zawjiha la'anati al-malaika hatta tarja. Dọ̀míru yẹn, dọ̀míru ha ni ó wà mẹ́ ntí mo wá náà nìyẹn. Ayyuma imra'atin kharajat min bayti zawjiha, èyíkéyìí obìnrin tó bá jáde kúrò nílé ọkọ rẹ̀, la'anati al-malaika hatta tarja, àwọn màláìkà ó máa ṣe pé fún tí ó fi dé. Ta ni wọ́n ń dágbére fún? Ó lè lọ́kọ, ó lè sí lábẹ́ ọkọ, torí àbàṣà yẹn pọ̀, torí wọ́n fúnra ẹ̀ ó ti sọ̀rọ̀ ẹ̀dọ́kùnrin tó níyàwó mẹ́ta, ìwọ náà níyàlé, oníyàwó, oníyàwó kẹta, oníwọ̀, ìwọ náà, òun náà tún nímọ̀ sínú. Ìgbà kan ní ìsìn mẹ́ta ló kó pọ̀, mẹ́ta mẹ́ta lòun nìkan, ọkọ mẹ́ta dẹ̀ ń fẹ́ wọ nìkan níwọ̀n tó lórúkọ tó jíyàn, ó dẹ̀ ń fẹ́ máa ṣe bí ọkùnrin. Kìíní yẹn ti wá gùn ẹ nísìn, ṣètọ́nù yẹn ti wá lù ẹ́ dé pé ó tiẹ̀ làákàyè ò wá ṣiṣẹ́ mọ́ rárá. Ìwọ náà wá ń ṣe bí ọkùnrin, wá ń ṣe, ò ní tìjú, kò síbi tó dé, ò ní tìjú. Míì mọ́ wá sí tó fẹ́ lọ ṣe níbi tó ti ń ṣèyàwó. Ọlọ́run ó ṣíjú àánú wa. Ọ̀rọ̀ tí ẹ nì àfi ká pàdé sẹ́bẹ̀ kan o, kọ́mọ yìí ti ẹ̀rán mọ́ o, torí òun yẹn ti dàdò gan, kò sígi tẹ́ ẹ kó síbẹ̀ tẹ́ ẹ dáná sí tí ò ní ṣá. Kò mọ̀ pé kan dáyà ní ọkọ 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 tó yájú pé ìwọ gangan ló máa ṣe ìyàwó, ìwọ gangan ló ń jọkọ táwọn ń jẹ́ ìyàwó. Téèyàn ò bá ya wèrè yóò wà ní irú wọ̀ ló kan nígbà tó kí tó báyé barista jẹ́ nísìnyí, ṣé ojú tìyẹn náà dá? Ojú ẹ̀ dá, àwọn àbúrò ẹ̀ pariwo, àwọn ẹ̀yẹ́ ẹ̀ pariwo, wọ́n sunkún, òun náà ń ṣe fọ́tánfọ́tán nísìnyí, ó ti dà lókù. Olúwa Ọlọ́run dákun ṣíjú àánú wa, kó ṣe dáadáa fún wa o. Islam, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ lọ́dọ̀ wa o. So ọ̀ràn tí Mudirul Markaz dá kò ju àwọn nǹkan yìí lọ. Ẹ béèrè kí ni Mudiru ṣe fún gbogbo oníkálukú tí wọ́n ń bínú yìí. Ẹ̀ṣẹ̀ tí Mudiru ṣe òun ni pé Mudiru dá ilé iṣẹ́ ájì tí wọ́n fẹ́ máa dálẹ̀ nísìnyí, ó tán, ibi tó ti bẹ̀rẹ̀ nu. Gbogbo àwọn tó kù yẹn, wọ́n á máa wá nǹkan fi kẹ́wọ́. Ìyẹn ló bí ọ̀rọ̀ Abubakar, ọ̀rọ̀ Abubakar tó padà ṣẹlẹ̀, ọ̀rọ̀ ájì tán dálẹ̀, òun ló bí. Torí ó mọ̀ páwọn èèyàn ò fẹ́ràn láti bá Markaz lọ. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe lè gbógun tó, ẹ lè borí Markaz. Ọlọ́run máa fi Markaz ṣẹ́gun gbogbo yín pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bí akila ilaha illallah.